Ó ti yé mi. Ọ̀tẹ́rẹ́rẹ́ omi ayé, gbẹdúgbẹdú omi òòṣà, adífá fún òṣòro mọ̀nìgà tó ń fomi tiẹ̀ lẹ̀ tó ń pọnmi ẹlẹ́yẹ. Ewu òrìṣà, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, ọdún ìyáyò rẹ́dẹ́ kojú ẹ̀fọ́ra tí ń gbẹ́nu omi. Ọ̀ṣun ògbọ́dọ̀ gbàgbọ́dẹ fún mi torí wípé ọjọ́ tó bá tẹ̀sẹ̀ sẹ́nu ní tani lẹ́nu, ọjọ́ tó bá dẹ̀ ọdún ìyẹn náà ní jáde. Ó yá, pupa tó wà náà lọ yìí, ó yá, jáde. Elédùmarè, mo dúpẹ́ o. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, o ṣeun. Ọba Elédùmarè, ọba tí ń pamídà tó ń sọ mí dire, mo pa orúkọ odò yìí dà láti bí síre. Bọ́mọdé bá bùnmú níbẹ̀, kára ó rọ̀. Bágbà bá bùnmú níbẹ̀, kára ó rọ̀. Kọ́mi di ẹ̀rọ fún gbogbo ìlú.
Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ oyóyà yóò. Àwẹ̀dẹ̀ tó tó.